Odùduwà, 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 gbogbo ọmọ Odùduwà nílé lóko àti lẹ́yìn, àsìkò tó láti gba òmìnira kúrò lọ́wọ́ orílẹ̀-èdè amúnisìn. Ẹ já parapọ̀ láti gba òmìnira ilẹ̀ wa tí í ṣe ilẹ̀ Odùduwà. Gbogbo wa pátá, ẹ já lọ sórí ìkànnì Telegram àti WhatsApp tiwa, ìyẹn Odùduwà Petition and Poll, láti dìbò àti láti fọwọ́ sí ìwé. Àjò ò lè dàbí ilé o. Ká parapọ̀ ká gba òmìnira ilẹ̀ wa ló tọ́. Èyí ò láwó lọ rárá o. Fún àlàyé síwájú sí i, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí WhatsApp nọ́mbà yìí: 0903074743410 tàbí 08189151474. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 08189151474. Ìṣọ̀kan Oòduà, tèmi tìrẹ ni. Iléyá, gbogbo ọmọ Odùduwà o, àsìkò tó, ẹ já padà sílẹ̀ bàbá wa. Iléyá, gbogbo ọmọ Odùduwà o, àsìkò tó, ẹ já padà sílẹ̀ bàbá wa. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, àsìkò tó, ẹ jẹ́ á relé. Ẹ ǹlẹ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ wá jẹ́ apẹ̀rẹ̀ wa sí àjọ tó ní òròró nínú. Èyí tá a sùn tó, ẹ jẹ́ á jí lójú oorun. Èyí tá a sì rún tó, ẹ jẹ́ á dìde láti jìjà òmìnira wa. Káwọn Haúsá Fúlàní ó yé pa wá nípakúpa bí ẹran. Ìyà tá a ti ń jẹbọ̀ látọjọ́ tó ti pẹ́, tí àwọn Nàìjíríà Haúsá Fúlàní sì ń fi ẹ̀kọ́ kó wa lómi ọbẹ̀ lọ. Àsìkò tó, a ò pariwo wọn Nàìjíríà mọ́. Gbogbo ìṣẹ̀dá tó bá tún ṣe ń pariwo wọn Nàìjíríà, á jẹ́ pé irúfẹ́ wọn fẹ́ kú sóko ìsìnrú ni. Odùduwà Nation làwa ń fẹ́. Orílẹ̀-èdè Odùduwà gan-an ni kẹ́ ẹ fi fún wa. A ò ṣàṣepọ̀ mọ́. Ọmọ Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ gbòmìnira kára ó lè jẹ tẹrú tọmọ. Èyí táwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn ní òṣèlú fìyà jẹ wá tó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde fún òmìnira ara wa. 1960 ní Nàìjíríà ní àwọn gba òmìnira. Kàkà kárí mùdùnmúdùn òmìnira ọ̀hún, omi ìnira ló jẹ fún tẹrú tọmọ. Àwa ò múra ká ṣera wa lọ́kan ló tọ́, àní ká ṣera wa lóṣùṣù ọwọ̀ ló ṣe pàtàkì. Nítorí ní kété tí a bá gba òmìnira ọ̀hún tán, ara tu onílé, ara tu àlejò, ìgbádùn ìjọba warawa atólé atóko. Ó ṣe pàtàkì fún wa láti ní òmìnira ní ilẹ̀ Odùduwà. Kọ́mọ ọba wa ó yé ṣẹrú mọ́, kọ́mọ aláṣọ wa ó yé wàkísà, àní kọ́mọ ẹlẹ́ran wa ó yé jẹ eegun. Orílẹ̀-èdè Odùduwà làwa ń fẹ́. Àwa ò fẹ́ wọn Nàìjíríà mọ́. Ẹ pín wa kó ní kálukú wa ó máa bá tiwa lọ. Gbogbo ọmọ Oòduà nílé lóko àti lẹ́yìn odi, ó dájú wípé Odùduwà á gbè wá o. Àṣẹ. Iléyá, Gbogbo ọmọ Odùduwà o,
Ilé tí yá. Ẹ jẹ́ á padà sílé.
Àsìkò tó, ẹ já padà sílẹ̀ bàbá wa.
Ìta sìnrú tó.
Iléyá, gbogbo ọmọ Odùduwà o, àsìkò tó, ẹ já padà sílẹ̀ bàbá wa.
Ilẹ̀ Oòduà, ilẹ̀ bàbá.
Ẹ jẹ́ á relé.
Broadcast. Also, we say good evening and welcome the 16th day of August 2020. Welcome on board.
Ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa, ẹ dákun ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Ó ti sú wa.
Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun ẹ pín wa o, ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà. Ebèdè Nàìjíríà ló yé onílé, bẹ́ẹ̀ ló yé àlejò. Ìlú Nàìjíríà tẹ́nìyàn ti ń graduate, tó ti ń fi pálí NYSC ṣiṣẹ́ ọ̀kadà. Ìlú Nàìjíríà tá a ti ń ṣiṣẹ́ bí erin tá à ń jìjà ìrírí. Ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa jẹ̀gbádùn ìjọba àwa ara wa. Ìlú lókùnkùn sí nílé ìwòsàn wa. Ìlú Nàìjíríà tó ṣe wípé bá ò bá sàbẹ̀tẹ́lẹ̀, kò sóhun tá a lè rí mú, kò sóhun tá a lè rí gbà, kò sóhun tó máa jẹ́ tiwa. Ah, ṣé ìlú rèé? Ìlú Nàìjíríà tó ṣe wípé bó o bá mọ̀yàn, wọn ò lè gbà ẹ́ síṣẹ́. Tó bá wá jẹ́ olóbìnrin ni, tó jẹ́ ọlọ́mọge, àfi kí wọ́n bá a sùn kó tó di wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà o. Tó bá wá jẹ́ pé ọkùnrin ńkọ́, padà wá lónìí, padà wá lọ́la ni wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ ṣe. Wọn á ní bó bá sú lámọrin adókòó sílé rẹ̀. Ìlú Nàìjíríà ní mọ́tòrí tí wọ́n ti ń fi ìjọba ṣe family rotation. Bí bàbá bá darí tán, a tún gbé fún ọmọ, ọmọ adarí tán, a tún gbé fọ́mọ ọmọ. Èyí ni gbogbo ọmọ Oòduà rò papọ̀ tí wọ́n fi wò wípé ilé ti tó lọ, a nílò láti gbòmìnira, ẹ tú wa sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ dákun ẹ pín wa o, ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa, ẹ dákun ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun ẹ pín wa o, ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa, ẹ dákun ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Odùduwà nation làwa ń fẹ́ o. Gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá láti fìmọ̀ ṣọ̀kan wípé àwa ò dúró gẹ́gẹ́ bí wọn Nàìjíríà yìí mọ́ o. A ṣetán láti gba òmìnira wa nítorí ìlú Nàìjíríà láti ní iná táàrí náà lò, ìlú Nàìjíríà láti ní epo táàrí epo lò. Gbogbo ọ̀nà wa nílùú Nàìjíríà ní ò dáa rárá. Bí òjò bá rọ̀ ní àwọn agbègbè kan, adi omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù nítorí ààbò tí ò dájú, tí ò tó. Àìmọye ọkọ ló ti da láìláya, àìmọye ọmọ ló ti da láìlóbìí, àìmọye aya ló ti da láìlọ́kọ nígbà tí ò sí ààbò tó dájú ni. Ẹ wá sọ fún mi, ṣé yìí náà tó ká gba òmìnira ní? Ọ̀tọ̀ lógun Boko Haram lórílẹ̀‐èdè tí wọ́n pè ní Nàìjíríà, bó ti ń pa Kìrìsìtẹ́nì ní pa Mùsùlùmí. A ò mọ ibi tí wọ́n ti wá o, oníkálukú wa ń sá kíjokíjo kiri. Inú ìbẹ̀rù ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà, ó kẹ́ni tí ó gbà wá. Àfi káyà gba òmìnira Odùduwà ló tọ́. Gbogbo ọmọ Odùduwà, àsìkò ti tó, ẹ jẹ́ á dìde ká jà fún òmìnira wa nítorí pé ilẹ̀ ti ń ṣú, ilé ti tó lọ. Ẹ pín wa o, àwa ò jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Ẹ dákun ẹ pín wa o, ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa, ẹ dákun ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Àwa ò jẹ́ Nàìjíríà mọ́.
Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun ẹ pín wa o, ẹ dákun ẹ pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun ẹ pín wa, ẹ dákun ẹ pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Ọmọ Odùduwà ni wá.
Odùduwà nation làwa ń fẹ́ o. Gbogbo ọmọ Odùduwà, ẹ wá gbọ́ o. Èmi ni ti Paul, ìwọ ni tàpólò. Ẹ má jẹ́ àfàyè gba ilé láàrin ara wa.
A very good evening and welcome to another late night broadcast. I say good evening and welcome on board. The time is coming up to 13 minutes past 10, and we've got another late night broadcast this evening, the 16th day of August 2020. I welcome you on board.
Ẹ má jẹ́ ká wò wípé bóyá ẹ̀sìn àbáláyé nìkan ni wọ́n máa ṣe nígbà tí a bá gba òmìnira Odùduwà tán. Bí Kìrìsìtẹ́nì ti wà, bẹ́ẹ̀ ni Mùsùlùmí wà, oníkálukú yóò máa ṣẹ̀sìn rẹ̀ lọ ní o. Àǹfààní tó pọ̀ jantirẹrẹ ló ń bẹ nínú ká gbòmìnira orílẹ̀-èdè wa. Ó dá mi lójú gbangba wípé nígbà tá a bá gba òmìnira tán, ìyà ò lè jọmọ Odùduwà láéláé fáàbàdà, nítorí wípé iná wa ó dúró wámúwámú. Ọ̀rọ̀ pé a ò rí kóló mọ̀ ní sí lọ́rọ̀ ọmọ Odùduwà. Ìgbádùn tí wọ́n ń jẹ lókè òkun á sùn wá bọ̀ lórílẹ̀-èdè Odùduwà, nítorí wípé ilẹ̀ wa ní. Nígbà tá a bá gba òmìnira tán, gbogbo ọmọ Odùduwà, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ká fohùn ṣọ̀kan o.
Elédùà ó sì gba òmìnira Odùduwà fún aláṣẹ Èdùmàrè. Ẹ dákun pín wa o, ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Nàìjíríà sú wa.
Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun pín wa o, ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Ọmọ Odùduwà ni wá.
Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun pín wa o, ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Oníkálukú máa lọ.
Odùduwà nation làwa ń fẹ́ o.
Ọmọ Odùduwà ni wá.
Ẹ dákun pín wa o, ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Ilẹ̀ Odùduwà ti wá.
Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun pín wa o, ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Ọmọ Odùduwà ni wá.
Odùduwà nation làwa ń fẹ́ o. Ẹ dákun pín wa o, ẹ dákun pín wa o, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wa, ẹ dákun pín wa, àwa ò jẹ́ wọn Nàìjíríà yìí mọ́.
Rárá rárá o.
Odùduwà nation làwa ń fẹ́ o.
A very good evening and welcome to another late night broadcast. This might be another late one, depending on how far we can go. First and foremost, I welcome you and a very good evening and welcome on board. Every day that we come on board, we tell you exactly what is coming up, the danger that is getting closer, and it seems everybody is not prepared. Some of us are prepared, but majority of people are not aware of the danger. We are getting carried over. People think that this danger will not happen. It will only not happen if everybody is aware. But the more people that are not aware become the reality of it. But man, a lot of people will ask, this thing will not happen. It will not work. A lot of people will tell you that. Wọ́n ní, "Eh, kò ní ṣeé ṣe." Wọ́n ní kò ní ṣeé ṣe. Lẹ́nu wọn, kò ní ṣeé ṣe. Inside location 9. As we embark on another evening, every day, a lot of people call. You listen to them. Some people cry over the phone when they call you, and you can only just assure them that we are definitely coming out of this contraction called Nigeria. A lot of people are stressed already with the Oduduwa, and a lot of people are asking, ìgbà wo gan ni ó máa ṣẹlẹ̀? Ẹlòmíì ń béèrè pé, when is this going to happen? But what they cannot understand is the damage that has been done. It will take a bit of time to give that awareness to those at home. But the international community knows exactly the game. They know how this game is played. I'm talking about the international community. Àwọn ọmọ game yẹn gbá dáadáa. They know. They know that for every day we are talking, we are preparing the mind of the people. I'm talking about the international community.
If you think they are not watching and they are not listening, they are watching. But wọ́n fẹ́ wo how far this will go and how long it will go. So when people tell us that the world or Nigerians are not hearing, tell them that the international community is aware, they are watching. And they know that something is brewing up. But what they cannot define is ìgbà wo gangan ni kinní yẹn máa ṣẹlẹ̀. But the first thing we need to tell them peacefully is on the 1st of October when we hold the rally. That is the first signal, official, to the international community. When we are able to do that on the 1st of October, what then indicate is we have registered ourselves to them officially. Ṣé rí gbogbo eléyìí tá a ṣe ń ṣe yìí nísìnyí? The international community is not aware according to them, but we know that they are watching and they are listening. The whole world. If you think they haven't got the time for what I am saying, they have the whole time to make somebody sit down every day and watch this. And they're doing the same thing across all other network. They are doing the same thing. They have the time, they have the resources, they have the manpower. You think they cannot employ a Yoruba man that is getting paid to sit down and watch what I'm talking about, what other people are talking about every day? You think they haven't got the time? The moment I go live, the person is also watching. The person is watching as well. And is feeding them back with all the necessary summary of every broadcast. And they will just archive it. But one thing I am telling them is they cannot stop what is coming.
Odùduwà, Odùduwà, Odùduwà! Gbogbo ọmọ Odùduwà nílé lóko àti lẹ́yìn odi, àsìkò tó láti gba òmìnira kúrò lọ́wọ́ orílẹ̀-èdè amúnisìn. Pátá ẹ já lọ sórí ìkànnì Telegram àti WhatsApp tiwa, ìyẹn Odùduwà Petition and Poll, láti dìbò àti láti fọwọ́ sí ìwé wípé ọmọ Odùduwà ni mí tí mo sì ń fẹ́ òmìnira orílẹ̀-èdè Odùduwà. Ẹ rántí pé àjò ò lè dàbí ilé o. Ká parapọ̀ ká gba òmìnira ilẹ̀ wa ló tọ́. Èyí ò la owó lọ rárá o. Fún àlàyé síwájú sí i, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí WhatsApp nọ́mbà yìí: 09030743410. Lẹ́ẹ̀kan sí i, 09030743410 tàbí 08189151474. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i, 08189151474. Ìṣọ̀kan Oòduà, tèmi tìrẹ ni.
If you think the international community are so stupid that they don't know what is going to happen, they are already preparing ahead of us. And we must make sure that they do not hijack what belongs to us. The same international community that keep mute like nothing concern them, they are also preparing machineries. And if we are not careful, they might hijack what belongs to us. They might hijack what belongs to us. They know this game very well. Àwọn ti gbá game yìí dáadáa, they know. But we are telling them That this Yoruba nation, you cannot hijack it. Three tribes, two are ready to go. One does not want to go do anything. They know how this game is played and they are preparing as well. But we are telling them that this Yoruba nation, this Oduduwa nation, Oduduwa Republic, you cannot hijack it from us. Because there are a lot of people that are watching and there are a lot of people that are also observing. But the way we are going to tell them that this Yoruba nation, pé àwa la ní, it belongs to us, is to make sure that on the 1st of October, kò bá jẹ́yàn méjì ló jáde nílùú kọ̀ọ̀kan, we must make sure that around the world we all come out. That is our first official message to the world. Ṣé rí gbogbo eléyìí tá a ti ń ṣe yìí, tí gbogbo wa ń ṣe, eléyìí tí gbogbo wa ń ṣe is not yet registered to the international community. Èyí tó máa register with the international community is the official one that we are coming out on the 1st of October. And that will begin the new phase of our own agitation coming out of Nigeria. Because after the 1st of October, we will then be able to start normal conversation with them. A lot of people are doing so many things. Some of them that we are aware of and some that we might not know. So each time we say we are having meetings, some meetings might just be a general meeting, but some meetings might be a strategic meeting. And some calls might be a normal call inquiries, while some calls are very deep. And every day we receive different ones like that. There will be a communique that I'm aware of that is coming out very soon from one of the conversation I have today. I don't know much details, but I've been told that a letter will be released very soon. But 1st of October is when myself and you register at the minds of the international community that we are exiting officially out of Nigeria. All these conversations we have been doing so far is just our own awareness with our people. But the 1st of October, we are sending an official message, even tí kò bá jẹ́ pé èèyàn kan péré ló jáde ní ìlú kọ̀ọ̀kan. Let us have it at the back of our mind that some groups of people, some countries are ready to hijack what belongs to us. They are preparing. They are on standby. They are just waiting for me and you to start the chaos, and then they will move in. So we must be very vigilant. Why so many people are losing focus with little, little things, we are thinking bigger picture than even the Fulani that you think is going to kill us or they will not kill us. Ìkànnì méjèèjì ni. Is either káwọn pa wọ́n àbí káwa pa wá.
Ìkan nínú méjèèjì ni. Táwọn bá fẹ́ pa wá, àwa náà fẹ́ pa wọ́n. But there are also other external factors, external people, countries, groups of people that wants to move in as well, that a lot of people are not talking about. And they call them machineries. And you know what I'm talking about. The machineries are very deep. They are very deep. The machineries are waiting for us to create chaos and then they will move in. They want us to start the chaos and they will move in. But what we need first is 1st of October, let us get the numbers out and register ourselves as the people to the world that we are living. I want to show us a country that I've talked about a couple of days ago, just to prepare our mind the kind of what we are expecting on the 1st of October, not the remnants. This October 1st, we are expecting as many people as possible. We must leave everything we are doing on the 1st of October. Kò yàtọ̀ sẹ́ni tí àìsàn bá dè mọ́lẹ̀, Ọlọ́run dẹ̀ ní jẹ́ káìsàn dé kankan nu wa mọ́lẹ̀. Gbogbo kí nǹkan tá a bá fẹ́ ṣe ní October 1st, we must pray that nothing holds us from not coming out wherever we are gathering. No matter how engaged we are, we must prepare that now. If truly we want to come out of that contraction called Nigeria. If truly. We must leave the social media and come out and use our own phone as individual to do the social media from outside, not sitting down at home and expecting somebody to broadcast and you are watching. Àfi àwọn tí tó bá jágbàlagbà tó rẹ̀ díẹ̀ tó lè jáde. There is no excuse. Because that day will be when I want us all to register to the international community that our exit out of the contraction called Nigeria have started on the 1st of October. And this is very, very important. Because when we do that, we are also telling the machineries, whether they are countries, groups of people, oh, you don't know, there are some people fund wahala in another man's country when we are trying to get our own nation. They are watching, they are listening, they are taking note. After tonight's broadcast, I'm going to be off for 72 hours. After tonight's broadcast, I will not be live for 72 hours. I'm just going to take a break. But I'll be working behind the scene. I'll be doing a lot of work, but I will not come live. Tonight is going to be the last broadcast for 72 hours. But We must know that we have a lot of thinking to do. I was in a meeting of six people this evening, or rather this afternoon, and I could see how far people are already thinking. Deep thinking. When people come here and watch myself, Heritage, they watch David Hamilton, they watch Bedu, and they watch all these presenters and Oshatola and the rest of us. We are not really thinking deep. We are thinking about the flimsy things, why the hijackers are planning bigger picture for me and you. Like I said, I'll be off after tonight's broadcast for 72 hours. I can confirm officially as well that the payment for the poll will be done tonight. We will activate it. And I'll see if I can do that before the end of this broadcast officially. Báwa gba ìntàfẹ́gbà yìí wọ́n pọ̀ ju ẹ̀ǹtẹ́ mọ̀ lọ. Ntí àwa fi n tó jẹ́ tiwa táwa làwa ní àwọn kan náà fi jàgbà lọ́wọ́ wa. I am not talking about your nasty politicians in Nigeria. How do we overcome all this? This is how we need to start thinking. Our thinking faculty. I am going into what they call a kind of a recess for 72 hours based on some information that came through today. So I'm going to go off for 72 hours, but I'll be back again, strong and better. Excuses. You know that something within them is not real. Because if it's real, and we are all clamoring pé a fẹ́ gba Odùduwà, a fẹ́ dá dúró, ìyà yìí ti pọ̀ jù, bí orin ta máa ń play, ìyà yìí ti pọ̀ jù. Then 1st of October nínú gbogbo ọjọ́ ìgbà yẹn nìwọ ṣẹ̀ tún máa ń sọ pé o ò ráyè torí pé ibi tó ń gbé ó jìn. You are literally giving those that want to hijack what belongs to us an opportunity.
Били конкретно в этом бусе ОМОНовцы, 10 штук меня били. Дубинами били, оскорбляли, угрожали смертью, снимали штаны с меня. Сказали, по кругу пустят. Сказали, выебут так, что мама не родная не узнает.
Ну все, все, малышечка, крошечка.
Сказали, вы все типа против, вы быдло тупое. И нам платят не 900, а 5000. Вы все типа чмошники, куда вы выходите? Кто вы все три? Меня просто животным обзывали, ко мне так и относились, как к животному. На землю на колени пихали. 10 лет обещали вообще ни за что. Кричали, что я террористка. Начали прессовывать того, что я вообще не делала. В РОВД там бить.
You can see the anger and the pain. A lè má gbọ́ èdè tó ń sọ, àmọ́ ní Belarus, tó ìlú tó gbádùn ju Nàìjíríà lọ, ó ń dùn wọ́n lọ́kàn for the kind of what they want as freedom.
What can you feel there? You can feel the noise, the vibrance. You can feel it from that sound. Are we going to get a similar sound like that on the 1st of October? Can we do that on the 1st of October? It is up to us to make it happen. The people of Belarus are rising up to remove a dictator. This is Mystic tonight. We should pay attention, flocks. We are preparing now. But on the 1st of October, you will hear a Yoruba man and a Yoruba woman and say, òun ò tẹ́ mọ̀ pé tún fẹ́ ṣe rally. Gbogbo ta ti ń sọ látàárọ̀ nísìn, ìjọ yẹn ló máa sọ pé òun ò gbọ́ pé a fi ṣe rally. Ìjọ yẹn ló máa mọ̀ pé ó máa sọ pé òun ò ní aṣọ tóun lè wọ̀ wá sí rally. Nígbà tá a ti sọ̀rọ̀ aṣọ, bígbà tẹ́ pé ọ̀rọ̀ aṣọ yẹn òun ni priority. The freedom is in our hand. Amazing scene out of Belarus this evening. BBC News, BBC News, The World One says police in Belarus are seen beating night of violence linked to Sunday controversy election. Ṣé rí pé international news pick it. So even if the security in Nigeria mess around on the day of election that we are calling a peaceful protest, bó ṣe máa gbé náà nìyẹn, but wọn ò ní gbé tí àbá pọ̀ níta. When we are just maybe 10, 20, 30, 100, then it's not a news for the international, and we cannot register our message to the global world. But we can do it on the 1st of October. We can do it. But the only way we will do it is everybody must make it out on the 1st of October. Kọ́lọ́un kó ṣọ́ wa dìgbà yẹn. Every one of us. No excuse at all. Àfi tí àlàáfíà bá pọ̀ lára. That is the only way we can register to the international community and those that want to hijack what belongs to us. If you think there are not people sitting down planning to hijack what belongs to us, they are already. I can tell you that. Every day that I receive calls on this number, you never know who is on the line calling. +447594050979. We open the phone line, and at exactly 12 a.m., we hope to bring the broadcast to an end. After tonight's broadcast, I'll be off for 72 hours. Welcome on board, and a very good evening to those of you watching. +447594050979. That is the number to call. How ready are we as people? We have a meeting with our Ondo representative. I spoke to Ado Ekiti with a group of, let's see if we can get the picture Just to show you. Àwọn bàbá tí mo dẹ̀ bá sọ̀rọ̀ wọ́n pọ̀ lóríṣiríṣi. They are waiting for me, they are waiting for you. They are ready. They are accepting what we are bringing to them. But ǹjẹ́ àwa náà ti ṣe tán láti sọ fún wọn pé a ti ready? Àbí tó bá dijọ́ ta ní ká jáde? Okay, I'll listen to it. Let me show some of the pictures. Gbogbo wọn pátápátá ni mo bá sọ̀rọ̀ lórí video call ní Adó Èkìtì. And these are some of the pictures of those that we spoke to in Ado Ekiti. They are ready. They are fully ready. Gbogbo machine wọn, gbogbo ọ̀kadà wọn ló ń lẹ sticker mọ́. I told you, give us the materials. Let us brand the whole Southwest. This is Ado Ekiti. So when people say that this is Ado Ekiti, they don't have social media, but we took social media to them. This is Ado Ekiti. Lẹ́nìí, ṣé rí gbogbo àwọn ọ̀kadà wọn. Let me turn the camera around for the benefit of those of you watching. I'm just going to turn it round so you can see. Let me. That is Oduduwa Nation, Tiwantiwa Ekiti. So gbogbo ẹ̀yin tí ẹ dáwó, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ̀ ń contribute, that is where your contribution is going. That is where your contribution is going. This was Ado Ekiti today. Àwọn tá a rán lọ sí Adó Èkìtì, wọ́n deliver Adó Èkìtì fún wa. That is Adó Èkìtì. Gbogbo wọn la bá sọ̀rọ̀ lénìí. And they're telling us that they are ready, fully ready. Kódà kò bá jẹ́ pé a fẹ́ jà ní wọ́n náà ti ready. That is what they're telling me today. So when people say all these ones do not even have Facebook, but mo ní kó gbé ìjà lọ bá wọn níbẹ̀. Àwọn tí mo dẹ̀ rán níṣẹ́, wọ́n ti deliver fún mi. I've told you, they don't know what is coming. Ṣé anyone ní social media? Èmi á gbé social media lọ bá wọn nínú abúlé. Sticker lára mọ́tò. These are people that doesn't have Twitter, they don't have email, they don't know what is WhatsApp, they don't know what is Twitter, they don't know what is Instagram, they haven't got any Facebook account, but I took the social media down to them. And we have not even started. But we are asking you all to deliver your own part. I am doing mine, and I hope everybody is doing theirs. Kí Odùduwà kó ṣe fún gbogbo wa. Kò dìgbà tó bá mú owó jáde, ohùn ẹ fúnra rẹ tó bá fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ goes a long way. Àwọn ò jókòó. Àárọ̀ yìí mo ní kẹ́ fàdúrà ran ìkan náà àwọn team wa lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ibi tá a rán lọ, ó ti débẹ̀. Ọlọ́run tó dẹ̀ sọ lọ, á tún bá mi sọ padà. They are taking the risk on your behalf, on my behalf. Ẹ gbéra lẹ̀,
Bàbá mi o,
ẹ kalẹ̀. Ẹ mute ti background yẹn.
Bàbá nìyẹn,
Ẹ bá wa mute ti background yẹn, bàbá.
Àjọ̀dún ọmọ,
Ẹ mute ti background, ẹ káàbọ̀.
Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ mo ti lò ẹ.
Ẹ gbéra ńlẹ̀.
Ẹ ṣe gan. Ọlọ́run á wà pẹ̀lú yín sà. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ni wípé ẹlẹ́fẹ́. Ìkejì, àkàrọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá pátápátá pé kán fi gbogbo ara wọn àti ọkàn wọn àti ohun gbogbo tán ní kán fi support Ọláyọ̀mí Kóìkí Media. Mo máa ń sọ lórí ètò tí n bá ti wà lórí ètò wípé kò síṣẹ́ tẹ́ ẹ rán Ọláyọ̀mí Kóìkí, kò síbi tẹ́ ẹ rán sí tí ò deliver. Ara ẹ̀lẹ́rí lè ní yẹn tẹ́ ẹ̀ ń ṣò yẹn sà. From Ado to Omuo lẹ̀ ń wò yẹn. Àwa àti àwọn bàbá kan náà tún ṣe meeting lénìí. Táwọn bàbá yẹn tún gbé wa lọ sí maybe high level tó tún ju ọgbọ́n orí wa lọ. Àwọn bàbá yẹn máa ń pé 15, wọ́n pé 15 nọ́mbà pé ká máa lọ, kò sí pro pé àwọn náà ti ready, àwọn tí ń wá kóró kan báyìí ó jáde tẹ́lẹ̀. Tàdé sọ fún un pé láti ọ̀dọ̀ Ọláyọ̀mí Kóìkí láti wá media. So ẹni bá sọ wípé Ọláyọ̀mí Kóìkí ò ṣiṣẹ́, ó tọra ẹ̀ jẹ ní. Wọn dẹ̀ fọwọ́ bò góòrò, wọn fọwọ́ bò góò òṣùpá. Iṣẹ́ yẹn máa jáde. Bó ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, a máa gba Odùduwà Republic yìí.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀bẹ̀ ta kan rọ̀ àwọn èèyàn nìkan jáde síta. Èèyàn kan bá mi sọ̀rọ̀ lénìí pé àwọn Odùduwà ẹ̀, àwọn ọmọ Biafra, tó bá jẹ́ pé bí Biafra ṣe ń ṣe làwa ṣe ni, àá ti fọ́ Nàìjíríà, torí pé àwọn Fúlàní yẹn gan bẹ̀rù Yorùbá ju Biafra lọ. Ṣùgbọ́n àwọn tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún ní àárín wa, wọn àfẹ́ jáde síta. Kò sẹ́ni tó fẹ́ ná owó yín o, kò dẹ̀ sẹ́ni tó ready láti ná owó yín pé a fẹ́ fowó ṣe owó lówó, owó wo lẹ fẹ́ send tá a fẹ́ fi kọ́lé tàbí tá a fẹ́ fi ra mọ́tò? Ọláyọ̀mí sọ fún yín pé tó bá jẹ́ pé materials yẹn tẹ́ bá ti lè ṣe é, ẹ pé sọ̀kalẹ̀ wá sọ́dọ̀ wa, a máa lò ó, a máa lò ó. A béèrè owó lọ́wọ́ yín, materials la fẹ́. Kẹ́ fún wa ní materials ká ṣiṣẹ́, kẹ́ fún wa ní materials ká bayé àwọn olóṣèlú wèrè jẹ́. So that is what for you Ọláyọ̀mí Kóìkí Media, and we are ready for work, are ready láti ṣiṣẹ́. Àwọn bàbá yẹn lé ní sà á pín bíi sticker àti handbill bíi 500 léni nígboro Adó, táwọn èèyàn ń gbà pé Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, a máa bọ́ kòlókò ẹrú. Now we don't have any sticker, we don't have any banner. Ọláyọ̀mí dẹ́ pariwo everyday, ó pariwo everyday, ebi ò pa náà, ìyà ò jẹ́ ẹ̀. Yorùbá, ẹ má jẹ́ kí àdúrà àwọn ẹni tó gbà lórí wa. Ẹ má jẹ́ sọ wípé Ọlọ́run ti mú wọn. Ẹ já dìde. Kò sóhun tí a lè fi òmìnira wé láyé yìí, kò sí. Òmìnira ní la pè é kí ìran wa tiẹ̀ bọ́ kò lóko ẹrú, ká bọ́ kò nínú ìyà yìí, ká bọ́ kò nínú nákàtàkì mi ò tó wọlé, ká bọ́ kò nínú rọ́jú jẹ rọ́jú mu yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ lèmi bẹ̀ o. Ẹ dìde, adára fún yín o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín, ọ̀gá mi.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, bàbá Èkìtì.
Ẹ bá mi kí ìyá Òṣàtọ́lá ń bẹ̀ pé ẹni tó hack account number wọn, bí ayé ẹ ṣe máa hack nìyẹn.
Àgbọ̀. A ṣiṣẹ́ lórí Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
On the broadcast this morning, mo sọ fún yín pé a gbéyàn kan dìde pé kẹ́ bá fi àdúrà ràn lọ́wọ́ pé kó fi débi tó ń lọ. We sent one of our team to Benin Republic this morning. Ó dẹ̀ ti dé Benin. Kọ́lọ́n kó bá mi ṣọ́ padà tó bá máa gbéra padà. That is Benin pẹ̀lú ọba wọn ní Benin láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká fi wọ̀nyí dáadáa fún I know we need to, by the time I come back, maybe by that is ọba wọn ní Benin Republic. Okay, ọkùnkùn ti wá yọ pátápátá. Oh, that is our boy Olushoga Matthew was in Benin Republic.
We won't go into ìyá tí wọ́n ṣe, ìyá 105 ti Ọ̀ṣun nìyẹn. So let me bring it back to my face. By the time I come back, I will have sorted out this. And I believe we had the video that came out from Benin as well. I won't go into all the details of what is happening there, but I can only tell you that there's work ongoing round the clock in conjunction with those in America. There's a lot of work. Osun State is going to have their office in the next couple of days. What to locate ibi tó máa fi office wọn sí. We have another office somewhere in Oyo State tíyàn kan donate fún wa. Work is ongoing, whether we are live on the social media or we are offline on the social media. Àwọn ò dúró.
Ọba Agbolúajé one, the king of Àṣà Yorùbá. Wọ́n ní wọ́n ń ṣe ọdún festival, àṣà festival. Ọba tí mo wà ní palace ẹ̀ ní ọba tí ó balẹ̀ gbogbo ohun ìṣẹ̀ṣe, ohun àṣà ilẹ̀ Yorùbá àti ìṣẹ̀ṣe general. Wájú palace wọn ni a wà báyìí. Kò pẹ́ náà tí a ṣẹ̀ dé náà ni la ní ká sáré fún wa ní view short video kí ẹ lè mọ̀ pé a ti wà ní palace ọba ìṣẹ̀ṣe general ti ilẹ̀ Yorùbá tí wọ́n pòdó sí Benin Republic. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep.
You can watch the full video on our Facebook page. And that trip was facilitated with some groups of people in America. I won't go into too much details. A lot of work is going on. If people tell you that Nigeria will not be shut down, tell them that we say Nigeria is already gone. And the government knows that. They know. They are playing a game now. But we are following the bigger picture, while a lot of you are looking for the smaller picture. People are getting carried away. Look further, further, further. I spoke to a brother this evening, this afternoon, quickly narrate something to us. Let me see if I can get him on the phone. I know it's a late night. The power that we have as diaspora. Ẹ mọ̀ nǹkan kan. Hope he's not in bed. All right, his phone is just ringing. You don't know the power that we have. All right. It's probably, maybe when I come back after 72 hours, I will bring him again. But somebody sent me a message from United States with a screenshot. And when I saw the screenshot page, and I realized that it was my friend, Chidi, in Biafra. Mo ní láíláí, mo ní Chidi. Chidi tèmi mọ̀. Chidi lè pa Tinubu tó bá rí Tinubu gan fún rẹ̀. But because a lot of people sometimes look at the smaller picture, just the same way, my Facebook has been locked now. I've not literally done anything on my Facebook for almost 30 days or so now. I can't remember. I don't even remember the last thing I posted on my Facebook. I've not been on my Facebook. The Instagram is going to finish, but we're going to come back. We have about 1 minute left on the Instagram. We are still live on YouTube. We're live on three platforms on Twitter. So I'll slow down so that those on Instagram can come back before I go into the details of the conversation. A very good evening, welcome on board all. Lot is happening in Liberia, in Cotonou, in Kano. Not a very good news is coming out of Kwara State from what I heard tonight. I hope the fight will not come out from that axis. Based on what I was told tonight, that I can't go into too much details, but there's a problem already within the axis in Kwara State. So I'm just going to wait for the Instagram to come back and then we go back into the conversation so that those watching us on Instagram are not missing anything. So I'm going to slow down while the connection boots back up again. I know the caller, but the person is calling the wrong number. Or maybe they're not aware that I'm live. More live lórí Facebook. Yeah. Okay. All right. Okay then. No, that's fine. We're back on Instagram. When I eventually got this screenshot, I looked at it and I went to the page. I said, "No way. This was just a normal post that the person posted on his timeline that says Tinubu, all this flyer of fake poster that they're making for him." So I called Chidi and I said to Chidi, I said, "Do you know what has happened? One of my Yoruba brother in America just called me that he'll be Tinubu." I said, the guy don't even cost me for phone. No. Chidi single-handedly chased away Buhari when he came to London. Nígbà tó kọ́kọ́ wá ṣe medical. Chidi single-handedly. It's just that I would have loved him to let me try him again because ẹnu ọlọ́rọ̀ ló máa ń dùn láti sọ. But if I don't get him, I'll say the way I can. It's probably off somewhere. Anyway, Chidi, that I know very well because I was at that protest nígbà tí Buhari wá sí London kan. I was there to cover it. I've been around, I told you. But èmi gan tó ṣẹ̀ ń sọ fún mi ní ọ̀sán yìí, èmi gan ṣẹ̀ ń gbọ́ sétí for the first time pé nígbà tí Buhari wá yẹn, yeah, Chidi Kale, yeah, you're right. Nígbà tí Buhari wá, ó ní Buhari wọ́n pè òun wá sínú room pẹ̀lú Buhari àti Mamman Daura, tóun sọ fún Buhari pé wọ́n máa arrest ẹ̀ nínú London níbí báyìí tó bá padà lọ sí Nàìjíríà. Ah, you don't know the power of what we have. But I will show them that we have the power to shut it down. But we want everybody to come along. Because the government nígbà yẹn, Buhari àtàwọn ẹmẹ̀wẹ̀ ní Abuja House wanted to stop Chidi and the rest of the group from doing sleepover on that street. Ìjọba dẹ̀ ti mú wọn ṣe sleepover lórí street yẹn, they will have to shut down the whole street. They did everything, but these ones were one step ahead of them.
Just the same way we are doing one step ahead of them. Ẹ fi pé gbogbo tá à ń ṣe la máa gbé wá sórí Facebook. Ẹ tá à ń ṣe leléyìí o, ní tá a fẹ́ ṣe leléyìí o. We are already one step ahead of them, but we must remain focused. You must think about the bigger picture. Ṣé rí gbogbo pẹ̀tẹ́ ẹ̀lẹ́ tá à ń think yẹn, we leave it. Yes, Edgar Enahoro. Engine room làwọn boys yẹn. Ntí Chidi sọ fún mi ní ọ̀sán yìí, mo ṣe ń gbọ́ létí for the first time. Èmi gan wà ní protest yẹn tí mo bá wọn lọ níjọ́ yẹn tí mo lọ record. Ìtò ó náà òun jókòó ti Buhari, òun sọ fún pé tó o bá padà lọ Nàìjíríà, a máa arrest ẹ sí London níbí báyìí, ò ní jáde ní London mọ́. Ó no, within 24 hours Buhari left London back to Nigeria pẹ̀lú ìyàwó ẹ̀. Ọ̀sán yìí ni mo ṣe ń gbọ́ pé Chidi sọ fún mi pé they came with two plane, wọ́n dẹ̀ park ẹ̀ sí Stansted for 150 days and they were paying £9,000 every day lórí aircraft kọ̀ọ̀kan. Ó dà pé tìyàwó Buhari wọ́n san 7,000, ti Buhari presidential one yẹn they were paying 9,000. Ẹ multiply it by 150 days. Pé aircraft méjì lọ park sí Stansted Airport. Ó náà wọnú, wọ́n gbé òun wọnú Abuja House yẹn. Ó ní òun sọ̀rọ̀, ó ní wọ́n translate ẹ̀ sí Buhari ní Haúsá. Ẹ mọ tó wà lọ́wọ́ wa ní ìyẹn lẹ ṣe ń wò pé ẹlòmíì kan wò pé kí ni bọ̀bọ́ yìí ń sọ, eléyìí náà kò ní selection ní 2023, báwo ló ṣe máa ṣe tó ní selection? Ìwọ fi yẹn sílẹ̀. Èbí nǹkan lèmi sọ fún yín nísìn, èbí kan lèmi sọ fún yín nísìn. Ó náà òun jókòó sínú yàrá pẹ̀lú Buhari, òun sọ pé tó o bá jáde kúrò ní London, a máa arrest ẹ sí London, ó dẹ̀ ní jáde mọ́. Ó ní Buhari ń béèrè lọ́wọ́, ó ń sọ Haúsá, ó wá ń sọ fún Buhari pé ṣé ó mọ, ó dárúkọ president kan tí ó lọ sílùú kan náà bẹ́ẹ̀ bí a London yìí náà ni, Chino, I can't remember the name of the president. Wọ́n arrest ẹ̀ sí London ní bíbáyìí tó fi di pé ó kú. Ó ní Buhari wá ń sọ ní Haúsá. Chidi ló lè, it's just that I can't get to him. I would have loved him to. I know I didn't tell him I was going to call him, and he's, sometimes, I don't know what to say. Maybe he's busy or whatever. But I know if he's picking, if he see my call, he will pick it up. But if otherwise, I'll bring him another day. Ẹ wá ẹ mọ tó wá sọ. Àní mi ṣe tún gbọ́ èdè sétí for the first time. Ó náà sọ fún Buhari pé tó o bá padà lọ Nàìjíríà, a máa arrest ẹ sí London because a ti lọ gba court judgement fún ẹ. Ẹ ti gbọ́ yẹn rí. You are wondering pé surely arrest the president kan sílùú kan. Ẹ mọ tó ń bọ̀. Mo sọ pé kò ní selection. Àwọn èèyàn ń bi mí pé kí la máa ṣe tó sì ní selection. Ìwọ fi yẹn sílẹ̀ fẹ́mi, inú bíbá ló wà. Ibi báyìí ni mo gbé sí. Ó ní wọ́n wá, ó ní wọ́n wá ń translate sí Buhari. Ó ní Buhari ní kó fún òun ní time. Are you àbí Buhari sọ fún àwọn Chidi? When was this? Let me see if I can find that video on my Facebook. It was a protest. Ah, mo kàn lè rántí. Okay, let me see how I can. This was nígbà tí Buhari kọ́kọ́ wá tó wá gba treatment tó lò 150 days. Ẹni tó bá lè lọ bá mi work ìjọ yẹn out. You know, when he came here, yeah, they are finished us £16,000 every day. Multiply that by 150 days. Ọmọ tí Chidi sọ ni, Chidi ní that will pay 200 students outside Nigeria full-time education. Tó dẹ̀ máa gbé wọn padà wá sí Nigeria if Nigeria was a very good country. Ní táwọn park presidential jet, plane méjì lọ park, wọ́n park tìyàwó, wọ́n park ti bàbá. One Nigeria. Let me see if I can find it, that video. That video was very heavy when I did that video. It was a live broadcast. I can't remember what I titled it, but let me just put Buhari. But if anybody remind me the year, let me just put Olayomi Koiki and Buhari. Let me see the video if anything pops up. It was a very powerful broadcast that night. Ó ní Mo ń try láti pull back, but if I remember the year, if anybody can remind me the year when Buhari was here for that 150 days, tó wá gba, tó wá change gbogbo ọkàn ẹ̀, change heart ẹ̀, change gbogbo orí ẹ̀, imú ẹ̀, kò parí, wọ́n ní kò parí nǹkan tó wá ṣe nígbà ó sá lọ ni. But there's something I want to say that Chidi said to me. Nigeria, my country is a fucked up country, shit hole country. Anyway, let me fast forward and then, +447594050979. Chidi said that wọ́n wá sọ fún pé tó o bá lọ, àwa ti lọ gba judgement on you, a máa arrest ẹ sí London. Ó pe ìyàwó ẹ̀ Aisha pé àwọn pé wọ́n padà níjọ́ kejì, ó sọ fún Láwùsá ọ̀bẹ whatever èdè tán sọ. And the next day, lóòótọ́ lóòótọ́, àwọn ìyàwó ẹ̀ gbéra wọ́n lọ. I think the following day or so, Chidi ní he left as well. But you know what he said to Chidi? Ẹ bá rò pé àwọn people yìí wọ́n ò wo ohun tá à ń ṣe, ẹlòmíín ní ah tí gbọ́n nǹkan àní olówó ti gbọ́ nǹkan tá à ń sọ, olówó sì ń wonder pé kí làwọn people yìí fi dálẹ̀ yìí, because wọ́n mọ ohun tó lè dé, wọ́n dẹ̀ mọ ibi tó lè já sí. You know what they told Chidi? Ẹnu Chidi ló ti lè dùn dáadáa. Ó ní ó sọ fóun pé bí wọ́n ṣe jẹ́ kóun gbádùn ní bíbáyìí, òun náà ń dúró díẹ̀ ní location 9. Ó ní wọ́n sọ fún bí Mamman Daura àbí olórí burúkú gbọ́n tọ́jọ́ máa ń kóra wọn yẹn pé òun ò fẹ́ kú sí London àbí wọ́n bí Chidi ṣe kéde yẹn. But what I'm trying to tell you all is we don't know the power that we have, but let us show that power on the 1st of October, especially here in UK. We need as many people to come out. There's a lot of things that would happen immediately after 1st of October. But on the 1st of October, if people are just remnants, we should be able to shut down central London on that day if we have the numbers. In tó bá ti mú wọn divert mọ́tò kúrò ní area yẹn, the message has already hit the ground because everybody will pick information that why is there a diversion going into that axis. But if we are not many, wọ́n kàn máa gbá wa sẹ́gbẹ̀ẹ́ títì ni. Wọ́n kàn ní kẹ́ máa ṣe lẹ́gbẹ̀ẹ́ ni. Kò ní pé wọ́n ní jẹ́ ká ṣe, but wọ́n máa ní kẹ́ ṣe sẹ́gbẹ̀ẹ́. But tó bá ti di pé numbers yẹn ṣe díẹ̀, they will have to lock the road for safety reason. And we are expecting everybody to be out on that day. Like I said again, for 72 hours, I will be off online. So you will not see broadcast for the next 72 hours. But we'll be back stronger. Like I said, from what I got this afternoon, stroke this evening, that there's some kind of a letter that will come out. They didn't give me too much details, but I'm told it's a powerful letter. It will come out. And will máa release it? I don't know. But I'm told that the letter is powerful and it will send a strong message. I don't know which side it's coming from, but that is what I'm told. Also, the strategic meeting that I had with six people, our MEFA, was a very powerful meeting. I was invited to listen and to talk about Oduduwa, and I presented what I need to present to them. Six of us, a very strategic one as well. Yeah, £2.4 million. Let us come out in our numbers The donation for the poll has finally come through, and we would pay for that. Let me see if I can even do that now. Let's see. I think I might need my other laptop. Okay, I should be able to do it here. We will unlock it, and that will then continue with the poll. When we now unlock it, it's going to give us unlimited people that we are looking for. And I hope everybody will now go and find where the 60 million Yorubas are. Where are we? Níbo ni gbogbo 60 million yẹn wà? Where is all the 60 million? Níbo ni 60 million Yorùbá náà wà? I say thank you to everybody that has made it happen. We're going to pay that money now, the £312 that will upgrade our poll. I'm just in that process now. I won't be able to show you, but I would present a receipt after I've completed the payment. So I'm just moving the money from the PayPal into the bank account, and then I will then make that payment. Once again, thank you to everybody, every one of us, I will say, for making it happen. Okay, I need to come out of this broadcast for a few seconds. Okay, we have a caller that is calling. Hello? More alive. Oh.
Ẹ kálẹ́. Yeah, mo mọ̀.
Okay.
Normally, I won't talk to you private before, but mo kàn fẹ́ sọ for the opportunity àwọn táwa ní orí tá à ń wo live broadcast yìí lọ́wọ́lọ́wọ́ báyìí pé Baba, God is with you. Mo ò lè ṣe láàárọ̀, mo wà lórí live broadcast yẹn láàárọ̀ yìí because mo rí mo wọlé, but I was going to church then and ó dẹ̀ ní role mi ní church, alàgbà ní mí. But nǹkan tó yà mí lẹ́nu pé ọmọ kékeré kan ló jíṣẹ́ lẹ́nu. Àwọn èèyàn wà tó máa ń jíṣẹ́, but ọmọ kékeré kan ló jíṣẹ́. Ó jíṣẹ́ fáwọn èèyàn, but particularly lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Olúwa sọ nǹkan kan. Olúwa ní jẹ́dírí no shaking o, mi ò mọ bọ́lá ṣe fẹ́ ṣe o, but mo mọ̀ pé Odùduwà iṣẹ́ àti gbà ó rìn lọ. Kóyì, I dey tell you, ó rìn lọ, ó rìn, ó rìn, Ọlọ́run ṣe lọ́wọ́. What you are doing right now, you are preparing, whether they like it or not, ẹ̀jẹ̀ máa wà nílẹ̀, but Ọlọ́run máa fi ààbò rẹ̀ bò àwa. I'm telling you the truth. Àwọn tó máa jà ìjà yẹn, ẹ tó yẹ pé tó bá gbalẹ̀ rọ̀, ẹ Ọlọ́run máa ó ti yàn wọ́n, ó ń prepare wọn lẹ̀ according to what God said. Then secondly ni wípé Olúwa sọ kankan wípé àwọn wípé lẹ́kọ̀ọ́ yìí, ẹ mo mọ̀ bóyá nǹkan tó yẹ kí n sọ, but I have to say it. Nǹkan tó lọ́n bá ti sọ pé ó máa ṣe, ó máa ṣe ni. Wọ́n náà máa para wọn bí wèrè, àwọn politician. Then Ọlọ́run sọ kankan pé àwọn tó ń pera wọn ní revolution, tó ń try láti fẹ́ ṣe revolution pé kìíní, you know what I'm saying, right? Olúwa ní pé ẹ̀tàn ni, pé kò sọ́nà bẹ́ẹ̀ yẹn rárá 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 rárá. Do you understand?
Yeah.
Pé kò sọ́nà bẹ́ẹ̀ yẹn rárá. Ọmọ kékeré ló wọnú ẹ̀mí tọ́lọ́run lò tó ń sọ. Ó ní kò sẹ́ pẹ́tàn nìyẹn. Wípé òun ti prepare. And when they say pọ́n prepare, a lot of people, èmi bí mo ṣe dúró, a lot of people, àwọn kan ti mọ̀ ní church mi, mo máa ń sọ, àwọn kan ò dẹ̀ mọ̀. Do you understand?
Yeah.
Because àwọn tí bá close mọ́ ni mo bá sọ̀rọ̀ Odùduwà, then mo sure pé mo máa rìn lọ bẹ́ẹ̀. But àwọn kan ò mọ̀. But bí mo kàn ṣe ń gbọ́ message yẹn, mo kàn gbé ó kárí Ọlọ́run, kárí Ọlọ́run. Ó dẹ̀ ti di second person ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo gbọ́, like that baba, that old man the church the interview the other time, eh, the same thing tí bàbá yẹn sọ, wọn ò mọra wọn rí o, torí kò ní church ẹ̀ mọ́ ń lọ mọ́, wọn ò mọra wọn rí. The same thing lọ́lọ́run sọ pé òun máa run wọn, Ẹ̀jẹ̀ wọn máa ń kọ́ para wọn náà, and nǹkan tá à ń ṣe tá a gbélé yìí náà ló máa fa gbogbo nǹkan yẹn. So I just want to say pé good work you are doing. Ọlọ́run á dẹ̀ tún máa wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run á di ẹ̀ mú, á di ìdílé ẹ̀ mú, á di màmá gan mú fún wa lórúkọ Jésù. A ò ní a ò ní fi ẹ́ ṣàwátì lórúkọ Jésù àti lórúkọ àwọn tó nílẹ̀ àtàwọn tó ní Odùduwà, lórúkọ lágbára Ọlọ́run, a ò ní fi ẹ́ ṣàwátì.
Àmín.
Baba, dey go, God dey with you.
Thank you.
God dey with you. But anybody tó kọ́kọ́ wá kó fẹ́ lọ pé òun tẹ̀lé revolution kankan kan, mi ò, Olúwa sọ pé kò sọ́nà bẹ́ẹ̀, àwọn èèyàn kò fẹ́ wá sọ story ni. Eléyìí tá a gbé dání gangan ni ultimate. So I just want to tell you.
Thank you very much.
That's what God said.
Ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, because mo ní láti, and I want to make that payment while I'm live on the broadcast. So, but I need to do a kind of quick moving of the payment into the card that is going to be used to make the payment. So I might come off, don't go anywhere, just for about a few minutes while I do that, and then we make the payment, and then we can then know that we have upgraded the pole and we continue pẹ̀lú eré àníyàn wa. But when we get the pole upgraded, kò ń ṣọ̀rọ̀ 10,000 làwa mọ̀, we are looking for the millions. Ṣẹ́rí tí òun sọ yẹn, imam tí mo bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí ti sọ similar thing as well. The message I'm getting from Kwara State is not a very good one as well. I have said it, we will fight. But before we fight, let us tell the world that we are preparing them as well. Torí pé gbogbo mess tí wá wà nínú ẹ̀ yìí, àwọn náà mọ̀ sí, tó keep quiet. 1st of October, tẹ bá rántí láwọn tó ń follow broadcast yìí daily, tó dẹ̀ ń listen, tí a wá sọ pé nǹkan kan tí kò jẹ́ kí ó wà nínú ọ̀run tó ti rí. Kódà Òṣàtọ́lá wà lórí broadcast can confirm that. From what we heard then, pé September gangan ló fi dá wàhálà sílẹ̀. Àfi tí àdúrà bá pọ̀ dáadáa ló máa slow kìíní yẹn down. But pé wàhálà ò ní wá yẹn, ẹ fi yẹn sílẹ̀, ó máa wá. Their first attack, from information that they were giving us then, was it's going to happen in September, which is next month. But there's a lot. People are praying. Ìta àkọ́ máa sọ fẹ́yìn náà ni pé if some people don't want to hear about ìṣẹ̀ṣe, that's fine. Bó bá jẹ́ Bible ni, ẹ bá fi gbàdúrà. Bó jẹ́ Quran, ẹ bá fi gbàdúrà. Ẹ̀yin tẹ́ dẹ̀ mọ ìṣẹ̀ṣe ṣe, ẹ bá consult wọn. But pé àní tẹ̀jẹ̀ sílẹ̀ yẹn, that èmi ti mọ̀ yẹn tẹ́lẹ̀ already, a máa tẹ̀jẹ̀ sílẹ̀ ká lè fi rọ́nà kọjá. There will be blood. Bóyá ó máa pọ̀, bí ó máa kéré is what we don't know. But don't be deceived that we will sit on the social media and there will not be blood. So I'm going to come off for a few minutes so that I can quickly sort that out.
Okay. Some people are not patient. I could see that some people have run away. That's fine. All right, so I'm going to make the payment now. And I know there was a call that was coming through. I purposely did not pick that call because I was doing that transaction. Ẹ̀tẹ́ bá tẹ́ni ẹ bá dẹ̀ wọlé ẹ̀ní lè gbọ́ nǹkan tó ń sọ ẹ̀yin tẹ́ ń wà lórí Facebook, àwọn tó wà lórí Instagram máa gbọ́ àti YouTube. Mo kí màmá wa Priscilla A. Ajayi. Thank you very much for watching all the way from America. I spoke to her not too long ago. So let me quickly return the call that was coming through earlier while I'm trying to solve the problem. Ẹgbẹ́ránlẹ̀.
Ẹ kálẹ́ gbogbo ilé. Ẹ jọ̀ọ́, daddy wa kan pè láìpẹ́ pé wọ́n give message ní church. But wọ́n náà wọ́n bá wọn díẹ̀ sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká do more. Gbogbo àwa tá a bá ní groups báyà church ní ọkọ̀ mọ́ṣáláṣí. Ẹ jẹ́ ká do more. Èyí tí wọ́n náà tún fẹ́ sanwó pool láti fi ṣe ká get iye millions dàpọ̀. Lálẹ́ yìí mo send kankan, kíní yẹn bà mí nínú jẹ́. Mi ò rí rí Kaduna ni wọ́n tie ọwọ́ obìnrin yẹn, wọ́n dẹ̀ bẹ́ ní ọrùn mi. Èmi gan mi nẹ́ẹ̀mí kíní yẹn bọ̀ mí ìmọ̀ mo kàn wó ẹni yẹn láti apologize. Ó gbé sórí platform group kan ni àwọn èèyàn bá ní, "Yes, we need to rise up and protest." Àwọn tí ò fẹ́ dá sí tẹ́lẹ̀, ẹ jẹ́ káwa náà gbìyànjú ká máa jù sáwọn èèyàn. Mo jù sí a lot of platform, Christian group. Nípa àwọn kan sọ à àwọn kan àbá má ṣe ẹ̀ kíní, àwọn kan nínú kí ṣé wọ́n mọ any group tó fẹ́ protest káwọn lè join. Mo kọ ti Kóìkì, mo kọ tàwọn yòókù náà. Ẹ jẹ́ káwa náà ṣiṣẹ́ yìí. In fact, mo ti send kínní sí Kóìkì, kò tí ì rí ni. Ó bani nínú jẹ́, mo rò pé lè ní ni wọ́n dẹ̀ sọ ọwọ́ àìwúmà yẹn ní Kaduna yìí ni ọ̀ṣọ́ dẹ̀ fídíò ẹ̀ láàrin títì. Àwọn ilé tó fine wà ń bẹ̀, wọ́n dẹ̀, in fact, mi, I don't know, mi ì fẹ́ sọ lórí kínní. Daddy wa, ẹ jẹ́ àtúmọ̀, ẹ jẹ́ ká bá àwọn èèyàn church wa sọ. Mo ti sọ fún pásítọ̀ kan kí tẹ̀ tó jù sórí ìkẹ́, ó ní kí n jù síbẹ̀ nípa àwọn èèyàn wa kàn máa àrògbà ń gbàdúrà nìkan. We need to do more. Ṣé torí owó tó ń gbà? A whole pastor said it to me now. Ó ní kí n send nọ́mbà òun sí Kóìkì àbí àwọn tó fẹ́ organize the protest. This is the way we get more people, we create more awareness. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àbẹ̀rù. Gbogbo wa ta wà lórí platform, a ní nǹkan kan bóyá ìṣẹ̀ṣe là wà bóòdù, ẹ jẹ́ ká fún wọn. Àkànlè máa wà ní church ká máa jó, ká máa jó. Nǹkan tí pásítọ̀ yẹn sọ nìyẹn. Ó dá pé ijó ni ká máa jó, à máa jó, à lọ, a dẹ̀ rí nǹkan bàjẹ́, ká dákẹ́ níbẹ̀ yẹn. We need to do more. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wa lọ́wọ́. Ọlọ́run ti gbàjà yìí fún wa. Bí ẹ ó ṣe náà ọmọ kékeré yẹn lọ nínú ẹ̀mí, àwa náà tí ó ti fi wọn àwa gan. Ṣùgbọ́n kò kí pé kí kíní bá wà lẹ̀, àwọn ní ẹ̀jẹ̀ rẹ̀ máa bá kú ní jọ́jọ́ tiwa. Lágbára ṣe Èdùmàrè, àbádélẹ̀ lè rí. Ẹ ṣé o.
Thank you. What's going on? A very good evening. Welcome on board. Is another late night broadcast. We're almost there. I've made the payment and I just want to get the receipt, but the confirmation has just been, I've snapped that already. So that shows that, but I just want to, so that is the confirmation there. Let's get it. So let's, oh, got another color coming through. Okay, location 9, the network is not connecting yet. Okay, we have another call coming from Texas. Hello.
Ó fi iṣẹ́ wa lórí iṣẹ́ wa láì.
Yeah, we're live. Kí lẹ sọ?
Mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ kò ń sọ̀rọ̀ láì.
Okay, màá pè yín after the broadcast. À á sọ̀rọ̀ lẹ́yìn broadcast. I'll call him after the broadcast. So +447594050979. We have the remaining 25 minutes left. So I can confirm that we have now unlocked the poll, and that is now giving us unlimited. So it is up to us now to make sure that we go and find everybody we can find. Anybody we can lay our hands on, let us go and look for them. We're not looking for 10,000 anymore. We are looking for their hundreds in the millions. We have more than 60 million Yoruba people around the world. How far can we push it? That is the question now. How far? How far la lè push it? How far can we go? So it was my security on my email because I want to pull up the email address for the payment receipt, premium enterprise for one year. Hi, Olayomi Koik Olayomi, the payment has been processed and your PDF receipt is attached to this email. So if you have not yet submit your enterprise account details, you must do so by clicking here. So the receipt that we've received, which I'm just going to, okay, I have another caller coming through. Hello, good evening, caller. Ikale. Location now it's not connecting. Okay, so let me send that to myself and then send it as an email, as a WhatsApp.
Pẹ̀lú ọ̀gá mi.
Ẹgbẹ́ranlẹ̀.
Ṣé ní tí màdámù yẹn sọ, òdodo ọ̀rọ̀ ni. Mo ti send fídíò yẹn sí yín sí èmi kan ò lè wò ó. Lọ́sàn-án gangan, wọ́n di ọmọ ọmọ yẹn sẹ́yìn, wọ́n dẹ̀ bẹ́ orí ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé rí mo lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì lé ní àti preach. Òun ni mo fi ṣe topic Yorùbá, ẹ gbáradì. Ogun ń bọ̀, ó ń rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ṣé ráwọn pásítọ̀ tí ò bá tí ì sọ̀rọ̀ nípa wàhálà tó ń bọ̀ lọ́nà yìí, wọ́n ṣe ìránṣẹ́ Ọlọ́run o. Wọ́n ṣe ìránṣẹ́ Ọlọ́run tó bá dúró de pé kò kàn mí, kò kàn mí. And I thank God for my pastor today. Òun kan fara ya. Ó lóun mo fún un ní fídíò, mo fún un ní fóònù pé kó wò ó. Ó lóun kan ò lè wò ó. Tó bá lè máa bẹ́ orí ènìyàn lọ́sàn-án gangan tó tún ṣe fídíò ẹ̀. Tá a dẹ̀ sọ wípé a ní kúrò bẹ́ẹ̀, ọmọlúàbí wa tá a pera wa dà. Yorùbá, bíi 2 weeks ago or 3 weeks ago, wọ́n ṣe something like that ní Kogi. Ṣé ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń pa àwọn ọmọ wa, tó gún wọ̀lú rẹpẹtẹ? A dẹ̀ sọ pé wọ́n ti sọ̀tọ̀ gbogbo ìlú kọ̀ọ̀kan tó wà ní ilẹ̀ Yorùbá pápátá làwọn Fúlàní yẹn ti wà. So any pastor tí ò bá tó bá lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, tí ò bá ti preach nípa ẹ̀, kàkà bókò lóko ẹrú yìí, kó ní kálukú máa jọ́ kó máa jórúkọ bàbá ẹ̀. Ọlọ́run ò pé, torí tí Ọlọ́run sọ ní wípé ẹ máa tọ́jú àwọn àgùntàn mi. A jẹ́ wípé òun ò tọ́jú àgùntàn, òun lé àgùntàn sẹ́nu ìkookò, sẹ́nu kìnìún, sẹ́nu àmọ̀tẹ́kùn, pé ọmọ ìjọ ìbá kú kó kú. A jẹ́ wípé owó ìdámẹ́wàá tó ń gbà àtọrẹ ló jẹ wọ́n lógún jù. So Ọlọ́run dẹ̀ máa gbà wá. Ọlọ́run á dẹ̀ gbá àwọn ìránṣẹ́ Ọlọ́run dìde tó máa ṣe, both Muslim and Christian àtàwọn oníṣẹ̀ṣe, kán dìde, kán dìde, ká tètè kó lóko ẹrú yìí. Ẹ kú ètò sà.
Ẹ ṣé gan ni. That's the Baba Ekiti. So that is the confirmation that we've just made the payment as confirmed. And now we should be looking for millions of people to shut down location 9. So all I'm going to be asking us now is give me the numbers. Give us the numbers.
Let's show those on Instagram as well. Those of you, okay, we have another caller. Hello. Ẹ káalẹ́, ṣé fẹ́ dá sétò ni mà? Okay, ma. All right. From Luxembourg, I can see your call. Ẹ jẹ́ ká bá àwọn Amẹ́ríkà sọ̀rọ̀ náà. Ẹ gbéra ńlẹ̀ mà.
Ó dáa. Ṣé rí nǹkan tí màá yẹn sọ pé àwọn wo fídíò bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n máa ṣẹ́ mi? Kò yóò bí pé mo wò ó. Mo ń lọ láti iṣẹ́ àti iṣẹ́ ni mo ti wò. Mo ń lọ sílé ni. Mo dẹ̀ ní stop mẹ́ta, bus stop mẹ́ta láì wọ mọ́tò.
Kábíyèsí Ọlọ́run.
Mo rìn ní stop mẹ́ta láì wọ mọ́tò, ara mi ń kàn. Mo ti mọ̀ bẹ́ẹ̀ náà kéèyàn ó ti sọ̀rọ̀. Ní ọ̀sán gangan.
Lọ́sàn-án gangan.
Ìbọn sọ pé kílà kílà kílà, wọ́n dẹ̀ fi bẹ̀ ní ọ̀run.
Wọ́n dẹ̀ bẹ́ lórí.
Mọ́tò ń kọjá o, wọ́n dẹ̀ fídíò ẹ̀. Tó ń sọ kẹ́yìn lọ́wọ́ sẹ́yìn. Àmọ́ ní agbára tọ́lọ́run ọba, láti ìjẹta náà lèmi náà ti wà nínú àwẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ní ìgbà tó ṣe ní agbára tí Ọlọ́run ọba, ẹ̀jẹ̀ tá máa fi ṣètò ọdún àgùntàn, tá máa tẹ̀ tá máa fi gbòmìnira. Ẹran ẹbọ náà máa jẹ́, ẹran ètùtù náà máa jẹ́ lágbára tọ́lọ́run ọba.
Kábíyèsí Ọlọ́run. Àmín. Àmín Jésù.
Tí ìjọba bá lè dájú kalẹ̀ kó máa pa títí tẹ̀lé bẹ́ẹ̀ yẹn. Ìjọba fún àpáyà ìjọba yẹn.
Ìyẹn ọkàn wọn.
Kò ló jẹ́.
Ìyẹn Ìyẹn ọkàn wọn rárá.
Wọ́n fẹ́ tó owó Nàìjíríà. Tó ń like 1 billion, 1.4 billion.
Ìyẹn ọkàn wọn rárá.
Àwọn people yẹn wọ́n wicked o, wọ́n wicked láti mọ̀ pé wọ́n wicked.
Ìyẹn ọkàn wọn rárá.
Ọmọ Nàìjíríà ní tó wà tó bá dùn mọ́ ọ̀kà kó mọ̀ ọ̀kà.
Bẹ́ẹ̀ni.
Tó wà tó bá kúrá ló mọ̀ ọ̀kà kó mọ̀ ọ̀kà. Tó wà tó ṣẹ̀ṣẹ̀ ló mọ̀ gbogbo tó táwọn ìṣẹ́jọba tó gbà kó bá wà fún wọn.
Bẹ́ẹ̀ni.
Kó bá wà fún wọn, kó lọ gbà wà lóko àrùbá.
Àṣẹ Èdùmàrè. Oh God. We are almost there. Well, very, very important. Now that we have unlocked this poll, let me call my brother back. I say congratulations to every one of us. But the job have just started. That is giving us unlimited numbers. It is up to us now to go and look for ourselves. Níbikíbi tá a bá wà.
Hello?
Ẹ káalẹ́ sà.
Hello?
Good evening, sir.
Yeah, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dẹ̀ ṣeun ẹ̀ní.
Yeah, wá ní à. Yeah, Adélé report from Luxembourg.
Mo ti rí orúkọ yín náà sà.
Yeah, mo fún àǹfààní àwọn èèyàn wa tó kù. Just little contribution tí mo fẹ́ sọ ni pé kí àwọn èèyàn wa, mo fẹ́ àmì mo fi tuntun Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ká má rò pé torí pé àwa ti wá gbé ìbò. Wọ́n ní ilé làbọ̀ sí mi oko.
Bẹ́ẹ̀ni.
Ilé dẹ̀ máa ń lé ẹlòmíì. Wọ́n máa ìta ó máa ń lé ẹlòmíì wà ní nígbà míì o.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá dẹ̀ ti tún ilé ṣe, níbo ló fẹ́ sá lọ?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ẹ̀ka lábúrò.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ láti lódodo, pálí ló wà lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa tọmọtọmọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nǹkan kan lè dé ijọ́ kan tó máa ní kó nílé kó gbalé ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ilé ò bá dẹ̀ dá, gbogbo tí pé pálí wà lọ́wọ́ wa àti ní kan bí àti ṣàgbo kan bí, ká gbé yẹn sí sẹ́gbẹ̀ẹ́ kan. Torí níwájú Ọlọ́run tó dáyé àti ọ̀run, gbogbo ọ̀nà ni mo fi mọ̀ wípé ogun ń bọ̀. Gbogbo ogun ń bọ̀ ní o tẹ̀ sí àní àní.
Ṣé pẹ́ náà Ṣé pẹ́ náà túmọ̀ yẹn?
Àwa ní kí agbára jì. Ọ̀gàgà ọmọ Odùduwà, ká jọ̀wọ́ fún bẹ́ẹ̀ wá on the first yẹn, kí gbogbo jáde. Tí o bá ṣe bẹ́ẹ̀, but wherever tó ká wà, gbogbo ká jáde in the masses against the getting out of location 9.
Very peaceful one. Very, very peaceful one. Bẹ́ẹ̀ni. Kó jáde.
Kọ́ jáde. Wọ́n má rò pé àwọn wà ní comfort zone nílùú èyìnbó tí ò sí kankan tó fẹ́ ṣàwọn àwọn ò sọ́fà fẹ́ nìkan. Kọ́ wọ́n ro ọjọ́ ọ̀la. Ìbá lè gbé ọmọ lọ lé o. Tí ò bá dẹ̀ ti tún lé ṣe, níbo ló fẹ́ sá lọ? Wọ́n jọ o. Àgàgà àwọn tó wà ní UK. Torí UK is a paramount point ló jẹ́ lásán Nàìjíríà fún àwa ọmọ Odùduwà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ kán jáde, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀, kán jáde.
Kán jáde, Ó wà important.
Torí tó ṣẹlẹ̀ ní Rwanda kó má ṣẹlẹ̀ lọ́dọ̀ wa o. Tó ṣẹlẹ̀ ní Congo kó má ṣẹlẹ̀ lọ́dọ̀ wa o.
Àmín o.
Wọ́n dẹ̀ ní àwọn àgbà ní ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
Now that we have now unlocked this poll, it is going to give us a lot, and I'll be talking to a lot of different groups that we are working together. But if you need the link, ẹni tó bá ní website, bóyá website tí ẹ fi ń tajà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀, ká lè fún yín ní link yẹn kẹ́ bá wa gbé sórí website yín, à ń bẹ̀ yín ni àṣàkọ. Nítorí pé kí ni, we need everybody now, every one of us, we need everybody to now promote this link of this poll. Ṣé rí poll yẹn, because we have about 15 minutes before the end of tonight's broadcast. Òun ló máa fún wa ní enough peace of mind tá máa fi rí ọ̀nà kọjá pẹ̀lú nǹkan tí à ń fi gbà lọ́wọ́ ìjọba amúnisìn. Now tí a ti bá ṣe fẹ́ promote ẹ̀, kò ń ṣe fẹ́mi o, fún gbogbo wa ni. You can request for the link of the URL, ẹni tó bá ní website, so that we can attach it onto your website. It can goes on gbogbo groups pátápátá tó jẹ́ Facebook group tá a mọ̀ la máa attach ẹ̀ mọ́. Nọ́mbà yẹn ó gbọ́dọ̀ rìn nísìn ju ti tẹ́lẹ̀ lọ o. Ẹ jẹ́ kí nọ́mbà yẹn kó rìn ju kó tó tó October 1st. Tá a bá rí 100,000 gan lásán before October 1st, iṣẹ́ la ṣe o, and we can get this number. Nígbà tá a bá ń sọ pé we are 60 million, ká tẹ̀ sọ pé nínú 60 million yẹn lóòótọ́ kò ń ṣe gbogbo wọn ni ó fẹ́ tẹ̀lé wa lọ. I can guarantee pé at least nínú 60 million, àṣà ní bí à ní bóyá ẹ má ní mo pòwe níwájú ẹ̀yin àgbàlagbà o. Ẹni tíyàn bá jókòó sórí ìgbẹ́ kan títí, ẹ jẹ́ ká wá accelerate ẹ̀ nísìn, ká tètè kúrò nínú ẹ̀. Nigeria is not working. It's not going to work. It is not designed to work. It is never going to work. It doesn't matter gbogbo rọ́tọ̀ bá máa pa nípa Nigeria. It is not just going to work. It is not going to work. So ẹ má jẹ́ kíyàn kankan deceive ara wa pé Nàìjíríà ẹ̀ka fún wọn ní time. No, a ní time kankan tá a fẹ́ fẹ́ anybody mọ́. We have not got the time. Time yẹn a ní. And that means everybody, every one of us must now go out. Can I use my phone to register for some people? That Into the system.
Is therefore needed. Locations and further information concerning the rally will be made public later.
And you cannot do that. Ẹ gbéra ńlẹ̀.
Thanks, yours faithfully.
Mo ti ju kíní yẹn sí ṣé o tí wọlé kíní tó ń sọ pa ẹ ọmọ tó bẹ́ lórí yẹn.
Yoruba World Congress, Yoruba Nationalist, UK wide.
Èmi náà mo jù sí bàbá Èkìtì. Mo ti jù sí ẹ, mo tún ju àwọn another one gan tó lè fi ṣe program gan síbẹ̀ tí ò ṣe ti jẹ́ yẹn tó jẹ́ normal thing. So mo check ẹ̀ fún.
A lè fi picture ẹni tó bẹ́ lórí, a lè show yẹn lórí live broadcast. So ẹni tó bá ti rí ìyẹn kan ní ṣe rí kọ́lọ̀ kó fún ọ̀run kẹ́ni tó bẹ́ lórí. Let us think bigger now. A ní time kankan tá a fi máa fi ṣàǹfààní, tá a fi máa ẹ no a ṣe rí gbogbo ta ní nísìn ọ̀rọ̀ Oòduà ní kí gbogbo wa gbé dání. I am ṣe rí, ok, tá a bá wò lọ wò bọ̀ nísìn, ẹ wo iṣẹ́ tí COVID-19 ṣe, ẹni tó fẹ́ ṣèyàwó kò rí ṣe, ẹni tó ẹlòmíì lówó nísìn ó fẹ́ lọ Nàìjíríà kò lè lọ, ẹlòmíì lówó ó fẹ́ wá láti Nàìjíríà kò lè wá. COVID-19 has affected everybody.
Ẹ mo mọ̀ pé àti ṣó yẹn àní àdọ́dọ̀ àwọn àbẹ̀ mi kò fẹ́ mention yẹn. Tí o ṣe wọn bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ tó yẹ pé gbogbo kọ́ta Èkó jàgàjàgà. Ṣó mọ̀ Environment, erosion, ṣó mọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ bọ́nà ṣe rí jàgàjàgà ó yẹ kó ṣẹ̀ fáwọn yẹn.
All right. All right. All right.
Ọ̀nà lásán nìyẹn yẹn ṣe kọ́ bẹ́ẹ̀ lórí méjì mo sẹ̀.
All right. Okay. All right. Let's have a look at that quickly.
Mo rí fídíò yẹn, but ẹ mọ̀, because there's a lot of videos that come in all the time. Eléyìí ni Prince ń sọ. A ti mọ̀ pọ́n náà ò da, títí ò da. Our focus now is bá ṣe fi tún ọ̀nà yìí ṣe. Ṣé kò gbádùn tẹ́lẹ̀ ni? Èkó ò gbádùn.
Ìpínlẹ̀ Èkó, etí yín mélòó? Ẹgbẹ́ kan tí ọ̀rọ̀ mẹ̀kúnnù Èkó jẹ lógún, Ìyà Yìí Tó l'Ékòó Movement ló rán mi sí yín. Iná ti jó dórí afárá, gọ̀ǹgọ̀ fẹ́ sọ, ìlẹ̀kẹ̀ fẹ́ já tòwútòwú, ṣòkòtò fẹ́ máa túyà gbanìṣó lóde. Àwọn Yorùbá ní bá a bá faṣọ sílẹ̀ fún wèrè, wèrè á lóṣù ọ̀hún gbó, á sì lóṣù ọ̀hún fàya. Ọ̀rọ̀ mi dorí
Oh, Instagram ti ṣubú o.
Òun ni lónìí, òun ni lánàá,
Sorry o, àwọn tó ń wò wá lórí Instagram.
Gómìnà ìlú kan ò lágbára tó. Èmi ni mo gbọ́n báyìí, èmi lọ́lọ́run kẹ́tò yìí, èmi ni gbogbo agbára wà lọ́wọ́ ẹ̀. Ní ṣaláìlérò alágbára tí mò ń wí, ẹni eyín ń tán lọ lẹ́nu ẹ̀ tí ò jáwọ́ wàkuwà. Ẹ bá mi sọ fún alágbára ìlú Èkó wípé Nebukadnessari dà, Ẹfúnṣetán Aníwúrà ńkọ́, ọba Ahabu nínú Bíbélì àtàǹtí Jésébẹ́lì aya ẹ̀, níbo ni wọ́n wà? Àbẹ́ ti gbàgbé ìtàn ọba Namruz nínú Quran? Agbára ẹ̀ pọ̀, ó ní Ọlọ́run ò sí, kódà ó ní bọ́lọ́run bá wà, òun ní gbákejì ẹ̀. Ẹ̀fọn lásán kékeré lọ́lọ́run lò láti gba ẹ̀mí ẹ̀. Samuel Doe alágbára ńkọ́? Ẹ ṣáà rántí ìtàn ẹ̀. Ìyà yìí tó l'Ékòó, gbogbo ilẹ̀ tó dáa ni wọ́n ti pín mọ́wọ́ tán. Gbogbo ọmọ tí wọ́n wà nílùú òyìnbó, gbogbo ilé ńláńlá àti ilé iṣẹ́ hẹ̀rìmọ̀hẹ̀rìmọ̀, òtẹ́ẹ̀lì tó dáa, ọkọ̀ bọ̀gìnì àtohun tó dáa tó dáa nílùú Èkó. Ẹ̀yin ẹ béèrè wípé ta ló ní? Àwọn náà ni. Àwọn ni wọ́n ń gbéṣẹ́ jáde o. Àwọn náà ni contractor, ní supplier, company wọn náà ní gbogbo ẹ̀. Gbogbo owó náà àpò wọn ni. Ẹ wo gbogbo ojú títì wa bó ṣe rí. Wọ́n wá kó mẹ̀kúnnù sínú ewu. Ebi ń pa gbogbo ìlú, àwọn ń jẹun bẹ́kùn.
A ti mọ̀ pé ebi ń pa wá, ọ̀nà ò dáa. Problem wa nísìn ni pé ẹ jẹ́ ká wá bá ṣe fi sáré kúrò nínú oko ẹrú yìí. Now that we have paid for this poll, we should not be dragging to be looking for the numbers. It gives ẹni tó bá ní page lórí Facebook, let us know the page. We can also give you access to have the poll attached to the page. It gives us unlimited, unlimited. You cannot use your phone to vote. I mean, to let me switch on the light back again because mo pa lẹ́ẹ̀kan nígbà tí mo fẹ́ play video yẹn ni. Sorry about that. Yeah, we cannot use. You cannot use your phone. Oh my Lord, I didn't charge this phone. I think anyway, we're almost ending the broadcast. If you have just joined us, I will be offline on a live broadcast for 72 hours. There's nothing, it's just for me to take a little bit of rest and then I'll be back again. Nothing is wrong, nothing has happened, but it's just for me to refresh. Then I'll be back, I think, on Wednesday morning. So I won't be live tomorrow and Tuesday, but I'll be back again on Wednesday. That will give me time to also, because the laptop just came in, there's a lot of things I'm trying to upload. And tó bá ti ń follow wa láti YouTube wa, ẹ rí i pé a ti ń upload the beginning of our broadcast, part 10. Ó dà pé mo ti upload up to part 10. So I will just be working behind the scene, phone calls that comes through, I will be receiving, but I will probably just not be online like I'm doing for 2 days. So just bear with me for that. But I'll be back stronger. So far, go and watch the beginning of my broadcast. And let me just see if I can play one of those broadcasts. I don't mind going a little bit late with this broadcast because it's a final broadcast before I go off. So that's not a problem for me. I can extend it. But after tonight, I will be going off just to rest for 2 days. And then I'll be back again. Nothing is wrong. Nothing has happened. But let me just play one of my old broadcasts. And you will understand that it was in this room 3 months ago that I declared war with the Nigerian government. I have a page. Anyone that has a page on Facebook, whether your business page, another page apart from your own name, send me a WhatsApp with the name of the page.
Ẹ bá wa pín message yìí. I'm gonna circulate it as well. I'll tell them to make an audio. Aláwọn tó ń ṣe audio fún wa. And I think Shoga is listening. Wọ́n máa release audio yẹn so that the audio is circulated around the different platform. We can have as many Facebook page. We now have a workload to make sure that the number of the poll and the petition goes high. So I'm going to play part three of our broadcast. We are now in part 95. This room ni mo ti declare pé ìjọba yẹn máa rí gbẹ̀rẹ́rìn, and I've not even started. But give that support. Give your own support. When I say your support, pray. Not for me alone. Pray for every one of us. Èèyàn kan ló ní wọ́n gé lórí yẹn. Let's end Nigeria as quickly as possible. The Biafra is not our problem. We are not our own problem. But our fight should be focused on those that want to attack us and keep us under their own foot. This is my part three. We will listen to it. We can go live a little. We can still extend this broadcast. Like I said, it doesn't matter because I know I won't be up again very early tomorrow morning. I need to just take a break for those 2 days and then we kick back again. Let us enjoy this part three of my broadcast that I started less than 3 months ago. I'm going to forward it a little bit. Continue to use. But this morning, education and healthcare sector, two key areas that push people to the brink of poverty, where then the politicians take advantage of that. Could something be done if we have a new nation? Yes, it is possible. How can it be done? We have vast amount of people that are well qualified around the world. I have left my notepad upstairs, so I'm going to run back upstairs and pick that up. But while I'm doing that, I would roll back the few, I won't be less than a minute, but I will roll back the remaining part of the Olododo. Olododo, for those of you that might want to know, 9 years. Go ahead, Mark, from United States of America.
Okay. First of all, I want to say perfectly fine, just like every other country in the world, just like United States. I moved there over a decade ago, and I can tell you there were a lot of things that were built in my presence. For example, in the healthcare sector where I work, I know in my hospital where I work as a nurse, they encourage the people.
Let me just forward it.
Encourage people more. When you go to
Ahead while I'm trying to open it on my WhatsApp.
So, okay, we must do it in a way that the international community will respect us, they will listen to us, because we can't get any of this option alone. You understand what I mean?
And that's why we have that somebody also called. Bẹ́ẹ̀ náà ṣe máa ń pè. Ẹni yẹn sọ pé we need international community. Are we gonna come out on the 1st of October? Are we gonna everybody tá a bá lè rí ká wá wọn níbikíbi tá a bá ti lè wá wọn kó sign poll yẹn. Everybody. Kódà your enemy, send it to them. It is very important. I think I have waked up Baba Kekere now. Yeah, come. Yeah, lie down there. Baba Kekere, ọmọ Oòduà, tọkàntọkàn. I think that was my voice that went up a little bit. It's a bit late, 12 o'clock. Anyway, we're going to shut it down in a minute. Let me quickly play. So go and enjoy some of these old videos. You can enjoy this video For 2 days when I'm not live. Go and listen to them and you realize that we are already on the right track. Less than 3 months, the traction is not there. Ṣé mọ̀ pé ẹni tí ó lóyún nínú, ẹ mọ̀ pé tí ẹ̀mí bá ti lọ nínú ìsàlẹ̀ tó di pé kíní ẹ̀ ń grow, á máa wá díẹ̀díẹ̀ ni, á máa wá díẹ̀díẹ̀. Ṣẹ rí ijọ́ tí contraction bá mú olóyún, ìjọ́ yẹn ni ọmọ yẹn máa jáde tí kò bá sí any complication. Tó di pé ó ní ah kíní yìí contraction yẹn tómi yẹn burst. Lie down. Lie down. All right. We have one more caller. One minute. Yeah. Go ahead, caller.
Hello.
Ẹ gbéra ńlẹ̀.
Hello. Ah, ẹ kálẹ́, Mr. Koiki.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́. Right, yeah. Right, Káyọ̀dé ló ń sọ̀rọ̀, Káyọ̀dé Ògúnyẹlá.
Ẹ gbéra ńlẹ̀, I know.
Yes. Right, ó ṣe máa, mo fẹ́ kọ́tà jọ discuss last nípa àti lọ sí Peckham.
Okay, I okay, I am Okay, mo wà live lórí broadcast.
Yes. Ṣé Wednesday máa wà okay?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later.
Yeah, okay.
A sọ̀rọ̀ later.
All right, okay. All right then.
Okay. All right, so let me put this bàbá kékeré. Bàbá kékeré tí ó ti hijack broadcast mọ́ wa lọ́wọ́. So, but I think I'm just gonna play something, then I'll come back. Let me just drop him, then I can close the broadcast. Let me drop him downstairs. Once again, we have a lot to discuss. In 72 hours, you have enough to watch on the YouTube. Go and watch some of the old Facebook page video that we've done. All right, I'm gonna close the broadcast and then the next time you will see me will be ìyẹn pé lára àwọn tájọ fẹ́ lọ pín leaflet ló ń pè yẹn bí ṣe Wednesday ṣì máa wà comfortable. We are not stopping and nothing is going to stop us. You play your own part. I will continue to play mine. Whether I am online or not online, there are so many presenters that is out there. But if you think you want to continue to watch me, I have 10 videos, part 1 to part 10, that we have uploaded on our YouTube. Take time, go and watch that, and then I'll be back again stronger. Have a very good morning, good night, good afternoon. My name is Olayomi Koiki, and I'll be back fully strong with another strategy when I'm back in 72 hours. Ó dàárọ̀.